You are highly welcome. Your name, please.
Alhaji Abdulrahman Ajani Akewi from Oyo.
Wow. Wow. So you're gonna be Kewi for us. What is the English of Kewi?
Poetry.
God bless you.
Òkè òní bá mi láyà mo lè gùn. Bó bá jẹ́ ti ká mẹ́rin ká sùn kálá, mo máa tó yà ní bọ́tẹ̀dẹ̀. Ọmọ Yorùbá o. Ọmọ Yorùbá, ẹni á máa gbàsà àwọn bàbá wa ga. Ẹni tó bá sọ lẹ́nu, ó sápò ìyàkọ́. Èèyàn tí ò bá sọ lẹ́nu, ó ti sápò ìyànú. Ọmọ Yorùbá ni mí, èmi ò máa gbàsà àwọn bàbá mi ga ni. Dúdú la dúdú o. Dúdú la dúdú lóòótọ́, ọpọlọ wa ò dúdú o. Ọpọlọ pípé lọ́ba dániwáyé fi ta wá lọ́rẹ. Ìmọ̀ àtàtà lọ́ba dániwáyé fi kí ìkí wa. Èmi ò máa gbàsà bàbá mi ga. Èmi ò ní gọ́gọ̀gọ̀ kó mọ́ mọ́lé bàbá rẹ̀ kì. Mo bẹ̀rẹ̀ lé àwọn bàbá tó bí lọ́mọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ máa kọ́. Ọ̀yọ́ di méjì lọ́mọ tẹ̀lá. Ọ̀yọ́ mọ́ láàfin. Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Níbi tá ti ní kí olówó kó gbowó. Níbi tá ti ní kí ìwọ̀fọ́ dá ọwọ́ rẹ̀ lẹ̀. Kó lè dìjà, kó lè dápọn, kó bá ládé Ọ̀yọ́, kó lè ní tiẹ̀ níbẹ̀ ni. Ọ̀yọ́ tètè mọ̀ mí. Eléwúgbà bídọ̀kẹ́. Títí méje là á ti kọ́ ọmọ olúgbò ewu. Ilá Ọ̀yọ́ tí yóò ṣe bẹ́ẹ̀ yóò fọ́. Ikàn Ọ̀yọ́ tí yóò ṣe bẹ́ẹ̀ ó bẹ̀rù jẹ̀jẹ̀. Ìkókó tó ti pẹ̀tù, ìwọ tí pẹ́já, ọkà bàbà tí polóko. Bọ́mọdé Ọ̀yọ́ tí ó bá bá gbàgbọ́ máa fi kó tìrì òkè tí mọ́wọ́ ti sọ̀kò ẹ̀ ní kúdẹ̀rù. Àwa máa ń forí balẹ̀ fọ́ba tiwa ni. Àwa máa ń forí balẹ̀ fọ́ba tiwa ni. Ẹ̀yin lẹ máa mọ̀ bọ́ba yìí ò bá jọ yín lójú. Ẹ̀yin lẹ máa mọ̀ bọ́ba yìí ò bá jọ yín lójú o. Àwa máa ń forí balẹ̀ fọ́ba tiwa ni. Ẹ̀yin ọmọ Ìbàdàn o. Ẹ jẹ́ n sáré lé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn mẹ́sàn ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, olóyè òjò kẹ̀kẹ́ lójú ọdún, ìlú Ìbíkúnlé, alágbára yáyàyàyà, àgbàlá Ìbíkúnlé tóbi, ó ju oko bàbá ẹlòmíì lọ, lọ́gbọ̀n yọkẹ́ ni mí, ọmọ oníkéèrè, ike ẹ̀yìn òjò tọ́ya, kẹ́mẹ́sẹ̀ pé yín fọ̀ya, kẹ́mẹ́kẹ́ ẹ̀yìn òjò òòṣà, kẹ́mẹ́sẹ̀ pé yín fòòṣà láwẹ̀, ṣé kí ẹ̀yin wá jọ kẹ́ àmúṣe ẹ̀yẹ ọmọ oníkéèrè, eégún ló di méjì lọ pín ilé, èmi ní ṣe tóbi lóògùn awo, bàtà di mẹ́fà nígbàlẹ̀, èmi ní ṣe tóbi lóògùn awo, ẹ̀kú di méjì mọ́ lòwó dó, ẹ̀wà sọ̀gúngún, bó ti ní ká mi lára bí ajere, ọlọ́gbọ̀jọ̀ ní dágbẹ́lọ́gọ́ ọmọ oníkéèrè òjò láàárọ̀ mi wẹ̀ ní àrólú. Àrólú o! Ìbàdàn tó mèsì tí wọ́n ò
Kí bọ̀dá yìí kúrò bẹ́ẹ̀ jàre, wọ́n jẹ́ ká rí bẹ́ẹ̀.
Never go. Your hands together. Yes, you try. You can go. Clap for him. Aha. E no easy. E dey big